Ó dìbò.
Èyí tí mo fẹ́ kí ọmọ ń bẹ̀ ni wípé àdíìsì Sahih Bukhari, òun ni ẹnìkan tó gbé fóònù fún mi níjẹta.
Mashallah.
Ó wá ní kí n lè wo àdíìsì kan nínú Sahih Bukhari. Àdíìsì ń júwe fún wa pé lóòótọ́ ànábì rálìjànú. Mo ní káì, mo ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, mo ní Sahih Bukhari tẹ́ ẹ wíwùn gan-an fúnra ara rẹ̀. Sahihu Muslim àti Sahih Bukhari, Imam Muslim sọ lọ́lẹ̀ wo bí ó ti sọ ọba bẹ́ẹ̀, èyí ní sọ fún ọ lọ́lẹ̀ wo tẹ́ ń sọ wípé gbogbo àdíìsì tí òun kó sínú àdíìsì òun, gbogbo ẹ̀kọ́ ló wà sahih.
Allahu Akbar.
Muslim sọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, Daaru Kutni, Alhafiz Daaru Kutni, ó ní inú sọ ihu Buhari àti Muslim, inú àdíìsì tí Buhari àti Muslim gbà wá tá ń pè ní sahih, inú àdíìsì àwọn méjèèjì, èyí tó jẹ́ dọ̀ọ́yìfù ń bẹ̀ tóun ṣiṣẹ́ débẹ̀ tóun rí, ó jẹ́ 210, 210. Kí mo pè é?
210.
Àdìsọ yìí Buhari àti Muslim, àwọn dọ̀ọ́yìfù tó wà ń bẹ̀ táǹtà àdìsí dọ̀ọ́yìfù tó wà nínú Buhari àti Muslim, 210 ni. Èyí tí àwọn méjèèjì wọn táfàkù àlẹ́ yìí ni àdìsí tí a máa lójú. Tabani hadha hadith muttafaqu ala sihhatihi, muttafaqu ala sihhatihi, ọgbọ ittafaqu ala sihhatihi.
Àti Sheikhani.
Ittafaqu ala sihhatihi shaykhani. Daaru Qutni ó ní àdìsí tí Buhari àti Mùsùlùmí tí wọ́n ṣe ìtìfàkù lórí ẹ̀ tí ń jẹ́ muttafaqu alayhi tó sì jẹ́ da'if, ó ní 32 ni.
Hadithu muttafaqu alayhi.
Ọ kéwú débẹ̀ òun ni.
Tí Daraqutni sọ pé ń bẹ́ nù.
Sahih Bukhari àti Mùsùlùmí sọ ihan Tó yẹ pé ọ̀rọ̀ kan náà lélẹ́yìí sọ ní Buhari sọ, bákan náà ní Mùsùlùmí náà gbà wá, tó jẹ́ pé da'if làdìsí ọ̀hún 32 ni.
32 ni.
Èyí tí bá kù sí wa mẹ́ ká tó wá sọ èyí tí wọ́n ń farada lórí ẹ̀. Alimunfarad.
Ìmí wa ti mọ́ tinú yàtọ̀.
Ó ti yé báwọn.
Ìmí
So gbogbo ẹ̀ lápapọ̀, àtẹ̀yí tí wọ́n ṣe infarad àtẹ̀yí tí wọ́n ṣe ìtìfákù lórí ẹ̀, 210 ní àdìsí dọ̀ọ́yìfù tí ń bẹ nínú Bukhari àti Mùsùlùmí. 200 and kí ni wọ́n pè é? And 10. Ebi tí Buhari gan sọ yẹ Buhari gan, òun a máa jẹ́ 110. Kí mo pè é?
110.
A máa jẹ́ 110.
Láwọn dọ̀ọ́yìfù dọ̀ọ́yìfù.
Láwọn dọ̀ọ́yìfù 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 tí ń bẹ nínú ẹ̀. Ókè, ńgbà tí wàá rí báwọn rárá ti dọ̀ọ́yìfù, a sì ní sọ yìí wù ní gbogbo ńtọ́ bá ti wà ń bẹ̀ lọ́wọ́ sọ yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àhàdísì dọ̀ọ́yìfà tí wọ́n sọ tí ń bẹ nínú rẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn lọ àárọ̀dọ̀ alukur'an. Inú ẹ̀ lẹ́tì bá àdísì wípé anabi Muhammad lọ sí ogun, àwọn tí wọ́n pa lógun, ó ti yé báwọn, àwọn tí wọ́n pa lógun tí ní Kulayb, tí wọ́n wá gbé, tí wọ́n kó wọn síbẹ̀, anabi wá pé gbogbo wọn wípé ẹ̀yin yìí, ẹ̀yin tá ẹ̀yin mùsùlùmí yìí, alwajadtum wa'adakum rabbukum haqqa. Àwọn òkú, wọ́n kó àwọn òkú kalẹ̀, wòtẹ́ ọtí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣéyí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀wá ni alwajadtum wa'adakum rabbukum haqqa. Àdìsí ni ń bẹ nú àwọn Sahihu Tawid, ń bẹ nú Sahih Bukhari. Ǹjẹ́ ẹ rí ntí Ọlọ́run bá yín sàdéhùn, ǹjẹ́ lódodo? Umaru wa ni wa nabi atukallimu amwatan qad jifu, ah, la arwaha, la arwaha fihim.
Àwọn òkú tí wọ́n ti kẹ́ fún nù sàárè jù.
Àwọn òkú tí wọ́n ti kẹ́ fún nù sàárè lọ́wọ́ ń bá sọ̀rọ̀. Anabi ni ma anta bi asma mimma aqulu minhum bayda annahum la yujibun. Ntí ń wí owó ọgbọ́ tó bá wọn ti ń gbọ́, àwọn ń gbọ́ mi jù ọ lọ.
Àwọn ń gbọ́.
Ẹnu tọ́kàn wọn bẹ̀ ni wípé wọn ò ní agbára àti dáhùn. Ó ti yé báwọn. Àwọn àfáà ní àyà àwọn nana Aisha, ìyálà wa Aisha, ó ní àdìsí òun ti takò ọ̀rọ̀ tí Ọlọ́run sọ wípé innaka la tusmi'ul mauta. Wa nàbí ó lè fún òkú lọ́rọ̀ gbọ́ pé ó gbọ́.
Wala tusmi'u.
Wala tusmi'u summa iza wallaw mudbirina. Ó ti bá wọn, inna Allaha yusmi'u man yasha wa ma anta bi musmi'in man fil qubur. Ipe àyà yìí ti àyà yìí ó takò àdìsí tó wíwùn. Àdìsí àbá tálù kùránì báyìí ti tọ́ bá takò Àlùkùránì ẹ̀dánù gbogbo orú èyí lọ́wọ́ pọ̀ nù sọ̀rọ̀ Bukhari tí wọ́n ń lò. Inú ẹ̀ ní àdìsí tí àwọn èèyàn fi ń tánìsì ànábì ní sè wípé ànábì fi àyíṣà ní kinní kan, àyàn ọ̀rọ̀ pátá, ọ̀rọ̀ pátá pupa, àtọ̀rọ̀ pátá pupa, àtọ̀rọ̀ fi àyíṣà àti gbogbo ntọ́jọ́ bẹ́ẹ̀. Gbogbo àdìsí ni ò sínú àdìsí tí mùsùlùmí lè lò, wàláwó kánà fi kútùbí sèhà.
Kọ́dà kọ́ wà nù sọ ihu Bukhari àti Mùsùlùmí, irú àdìsí ni àwọn dọ̀ìfù àdìsí nu tí wọ́n gbé e síbẹ̀. Àmọ́ kìí ṣe Imam Bukhari àti Imam Muslim ni wọ́n kọ. Àwọn tí wọ́n kọ àdìsí wọn lẹ́yìn ìgbà tí wọ́n lọ tán, tí wọ́n tún un tò padà, àwọn ni wọ́n kó àwọn àsáwò yìí sínú rẹ̀. Èyí làwọn baba Mudiru sọ fún wa wípé Imam Bukhari ò lè kọ tíra kọ́kọ́ àdìsí kọ́ wá pè ní Sọ̀híhù Bukhari, alijami olè kẹ́ni alijami sọ yàbí nǹkan iná ló kọ rẹ̀ ń jẹ́ kótó di wípé wọ́n wá sọ ọ́ di Sọ̀híhù Bukhari. Gbogbo orú èyí ń so ẹni tó mú àdìsí wá gbé àlè wo kíní kan kẹsírí àbí nǹkan kan lérí ọ̀rọ̀ eléyìí, èsì inú rẹ̀ lérí wípé àwọn àdìsí ò lè sọ ntí Alukurani ò sọ fún wa, káwa gbẹ́sẹ̀ lé ká fi bí Alukurani dànù.